Ló ní àwọn bàbá wa dẹ̀ jẹ́ kó di mímọ̀ fún wa wípé àyà níní ó ju oògùn lọ. Èyí tó yẹ kí ẹ̀yin bàbá wa, both political leaders, traditional leaders, community leaders, kẹ́ ẹ ṣùgbọ́n ọmọ Adéyẹmọ to deliver Yorùbá in hand of terrorists. Ẹ̀yin kan lẹ́bẹ̀rẹ̀ sí ń takò ẹ̀ màdà táwọn ará bíbá ẹ̀dá ní gàngán ní káàkiri ilẹ̀ Yorùbá ní Ogun State, tí wọ́n kọ́ lógun State, wọ́n wọ Oǹdó, wọ́n pa odidi ọba Ifọ̀n, wọ́n jà birabira lẹ́kìtì, dé Kwara, dé Ọ̀ṣun. Gómìnà Èkó ó ṣe òfin pé wò fọlọ́kadà, àwọn Fúlàní ní pé kó gbẹ́jẹ́ sọ̀hún. We hold the land. Ṣé Yorùbá lè ṣerú ẹ̀ ni? Sunday Ìgbòho tó yẹ kẹ́yìn àgbààgbà ilẹ̀ Yorùbá lábẹ́ bó ti wò kórí oko tó máa ná yín, kẹ́ ẹ sọ di ìjà àgbáyé pé it is not possible kẹ́ ẹ cross omi, kẹ́ ẹ wá máa pa àwọn èèyàn wa bíbẹ̀ yìí. Lóòótọ́, we call it Nigeria. Yorùbá ò lè lọ sí Kaduna, Sokoto, Katsina kó lọ máa pa àwọn èèyàn wa bẹ̀.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Ẹ pín, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ àwọn tó pẹ̀lú wọn ní political leader ní ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ wọn, not because of money. Facebook channel mi monetize ẹ̀ ẹ̀ tẹ́ mọ̀ ṣe ń ṣe. YouTube mi náà the same thing. Tẹ́ bá wò dáadáa, ẹ rí pé Facebook direct ni mo ń lò. I don't know how to do it, but I want to pass the message to the people. Ẹ bá mi pín, I can't do it alone. Ẹ̀yin gángangangangangan ní ìjìká tí ò jẹ́ káṣọ ó jábọ́. Forget about money. Kí lè àǹfààní owó tá a gbà lórí YouTube, lórí Facebook, tí Fúlàní dẹ̀ ń pa àwọn ènìyàn wa, tá ń pa Yorùbá ẹgbẹ́ wa bó ṣe wù wọ́n? Táwa ń ṣe program, à ń ṣe program torí pé ká lè make money. À ń fi ẹ̀dì àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ wa ṣe program ká lè make money? No. Ẹ pín ká lè pass message yẹ pé ká sọ fún àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá pé ọjọ́ ń bọ̀ lolúwa ọba mi wí, àní dojú ìjà kọ àwọn Fúlàní mọ́. Àwọn gangan la máa dojú kọ, because we are begging them now to support us. They refuse. The majority of them refuse. Òun ló jẹ́ kí ọ̀rọ̀ yẹn wá ibi tí mo jókòó sí tí mo ti ń rò ó lọ̀rọ̀ yẹn fi wá ẹni. Lọ̀rọ̀ yẹn ti wá, lọ̀rọ̀ yẹn ti wá, ó wá. Ìyá mi Bùnmi Adélékè, you are welcome. Prince Adébáyọ̀ Ṣítù, àṣírí ẹ̀kọ́ yìí tú lójú ewé, àṣírí yín ò ní tú. Lọ̀rọ̀ yẹn wá gàṣà kí ẹni tara alé rẹ̀ lọ́pọ̀, ẹni tara alé ẹ̀ lọ́pọ̀ kò ní ríra lọ́wọ́ olódélẹ̀ yìí. Let me give you a one short story tí bàbá kan sọ fún mi ní ìjẹta. Irọ́ ni mo ní mi ò gbọ́ ìtàn yẹn rí, ṣùgbọ́n nínú message kan lẹ́nìí mo ṣe alábàápàdé bàbá mi Ajéwọlé Samson. Ẹni tí àná tí yóò nígbẹ́ bàbá mi North tá à ń pariwo ẹ̀, àwọn Fúlàní tá à ń pariwo ẹ̀ tẹ́lẹ̀, wọ́n máa ń yá owó lọ́wọ́ àwa Yorùbá, including the Igbos. Wọ́n ń yá owó lọ́wọ́ àwa láti fi tọ́jú wọn lọ́hùn. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó di ká máa tọrọ ẹ̀ pé ẹ̀, we make money here, we are the owner of our land. Ẹ lọ béèrè ìtàn tí mò ń sọ yìí. Tí n bá wá voice message yẹn rí, before the end of this program, mo lè play ẹ̀. Ohun tó ń yá lọ́wọ́ wa kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ táwọn ń tọrọ, òun ló di kẹtẹ́ wá gbà pátápátá lọ́wọ́ wa lẹ́nìí. Yorùbá wípé ọmọdé gbà àgbàgbọ́n, òun la fi dá Ilé Ifẹ̀, dá ilẹ̀ Ifẹ̀. Wọn a máa sọ wípé Ifẹ̀ ò dáyé níbi tí ojú rere ti máa wá, ṣùgbọ́n ó ṣẹlẹ̀ láàánú lẹ́nìí níbi tí Yorùbá ń pè ní orísun wọn, ojú rere ò mọ̀ wá mẹ́mọ́. Ẹni tá láàlẹ́ ẹ̀ lọ́pọ̀ kò ní ríra lọ́wọ́n. Tó bá jẹ́ wípé bí Fúlàní ṣe ń ronú, let me call bí Fúlàní and Hausa people tó ṣe ń ronú làwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ń ronú náà, Yorùbá ò ní bára wọn ní ìkórìtà bí táwa yìí. Let us forget about power.
Rò pé tó bá ti di gòbe, bí ìkà bá rojọ́, ìkà kan ní ó dáa. Gbogbo wa là ń pariwo torí pé Buhari wà lórí power, torí pé Buhari wà lórí power. Kì í ọlọ́pàá ṣe kì á bà kì á rí àbí kí lẹ́yìn pé you do whatever you like. Ẹ mọ̀ pé bàbá wọn ló wà lórí power ni, bàbá wọn ló ṣèjọba lọ́wọ́. They can do undo, they can do undo. Àti àkáyẹsára kẹrẹkẹrẹkẹrẹ. Gumi gbórí wọlé. Gumi started promote the terrorists, the bandits, the herdsmen. Torí pé Buhari ló wà lójúlé ni wọ́n wá bẹ̀rẹ̀ sí pa ọmọ Yorùbá bí ẹni pẹran. And the Fulani elders, wọ́n mọ odi ààbò tó ní agbára yí Gumi ká. Ẹgbọ́n tí mo sọ, wọ́n mọ odi ààbò yí Gumi ká. Gumi ló máa gbowó lọ́wọ́ federal government, tá lọ kó fáwọn Gumi, wọ́n á tún lọ fi ra ìbọn tá máa fi pa Yorùbá. Owó ibi tó tẹ̀ tí ń rí owó tó fi ń ra ìbọn, wọ́n rí ní ilẹ̀ Yorùbá. It is not a shame for our leaders? It is not a shame for all the king in Yorùbá land, all the political leaders? Now, ẹ pariwo, ẹ pariwo ìbò. Tí Bọ́lá Tinubu bá jáde, ẹ pariwo ìbò. Ẹ ti pariwo ìbò. Tinubu now in power, the Yorùbá man in power now. Fúlàní ò mọ̀wọ́ dúró. Gumi sì ń dábí ẹdun, ó sì ń rọ̀ bí òwe. Ó ń dábí ẹdun, ó rọ̀ bí òwe. Wọn àdẹ wọn bí thousand Tinubu dá kó lọ kó èrè Gumi. Tẹ́ bá gbàgbé, ní oṣù tó kọjá, Gumi jáde síta, he started challenge the president, the Bọ́lá Ahmed Tinubu. Kí ni Bọ́lá Ahmed Tinubu sọ? Ó pa inú ẹ̀ mọ́ ni, torí pé ohun tí wọ́n ní ká máa yá wọn ní àná kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tán ní kò sí agbára àti sọ padà mọ́. Ẹ kúkú máa fún wa tí Yorùbá ń fún wọn kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, wọ́n ti wá gbà lọ́wọ́ Yorùbá. Ìlú kì í wà kó má ní ọmọ tó máa dé akíkanjú tó máa kọ̀wọ̀ sí. In every town ló máa wà. Ọlọ́run dẹ̀ ṣe é, bóyá Ọlọ́run ro ìwà wa pé àwọn tí mo fún ní nǹkan yìí, wọ́n á jèrè ẹ̀. Àwọn tí mo fún ní nǹkan yìí, wọ́n ti há wọn mọ́ bí a ti há Jẹ́ríkò mọ́ gágá ní ọjọ́ wà náà tọ́lọ́run ọba mi ṣe deliverance fún Jẹ́ríkò. Ìyá mi Stella Abiodun, ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta àná tí yóò ní gbẹ. Ọlọ́run wá gbèsè dé ọmọdé yẹmọ Ìgbòho dìde. Mo ti sọ dáadáa in any occasion tí mo bá lọ́dọ̀ bá ti lọ pé the first time tí máa wọlé Sunday Ìgbòho, ọlọ́kadà tó gbé mi débẹ̀, mo tún padà pé ẹ wọ́dán kí mi ò lọlé olóṣèlú o, ilé Sunday Ìgbòho ni mo lọ. Ọlọ́kadà yìí wá bí mi ṣeré pé ilé Ìgbòho ni, ilé Ìgbòho ni hùn, owó bàbá dámì ni, ọ̀rẹ́ mẹ̀kúnnù tí a rè ibi táwa ọlọ́kadà tí ta ti máa ń gba ìsákọ́lẹ̀ rè. Mo wá ní ẹ máa ń gba ìsákọ́lẹ̀ níbẹ̀. À ó ní bó ṣe wà yìí, tó ń bá ń lọ lójú títì, tó ń bá pàdé mọ́tò olóyè Ìgbòho ní Ìbàdàn, wọn bá délé, owó tó máa pa lóṣù kan ní ọjọ́ yẹn ló máa gbà lọ́wọ́ Ìgbòho. Èmi náà wà á díjókòó ni mo dáadé ni mo dédé rí ọmọkùnrin tó dé wẹ́rẹ́. Ìgbòho rè lóòótọ́, orí tẹlifíṣàn ni mo ti rí. Díẹ̀ ló kú, ó ti fẹ́, ó ti dọ̀bálẹ̀ tán. Èmi mo dọ́gbọ́n gbé dìde. He was a multi-billionaire. Kì í ṣe ìyà ló jẹ́ kó sọ wípé èmi náà fẹ́ ja ìjàgbara fún ìran Yorùbá, not because of ipò. Ó dìde, èyí tó yẹ kí gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá ṣùgbọ́n ẹ̀ bí àwọn Fúlàní bọ́n ṣe rọ̀gbà yìí Gumi ká during the Buhari regime, ọlọ́pàá mẹ́fà ló ń tẹ̀lé Gumi kiri, agbẹnusọ fún àwọn bandit, agbẹnusọ fún àwọn tí ń pààyàn, Boko Haram, herdsmen. Ó ta statement kan pé we a lè pa wọ́n, they are among of us. Gumi ni o, that is Buhari regime. Nígbà tí Ọlọ́run fún wa ní ọmọ Sunday ọmọdé Yẹmẹ Ìgbòho, báwọn kan bá tẹ̀sán wípé kò lóògùn, ó àyà ló ní. Àwọn bàbá wa dẹ̀ jẹ́ kó di mímọ̀ fún wa wípé àyà níní ó ju oògùn lọ. Èyí tó yẹ kí ẹ̀yin bàbá wa, both political leaders, traditional leaders, community leaders, kẹ́ ẹ ṣùgbọ́n ọmọ Adéyẹmọ to deliver Yorùbá in hand of terrorists. Ẹ̀yin kan lẹ́bẹ̀rẹ̀ sí ń takò ẹ̀ màrà táwọn ará bíbá ẹ̀dá ní gangan ní káàkiri ilẹ̀ Yorùbá, ní Ogun State. Tí wọ́n kò lógun State, wọ́n wọ Oǹdó, wọ́n pa odidi ọba Ifọ̀n, wọ́n jẹ́ birabira lẹ́kìtì, dé Kwara, dé Ọ̀ṣun.
Gómìnà Èkó ó ṣe òfin pé wò fọlọ́kadà, àwọn Fúlàní ní pé kó gbẹ́dẹ́ sọ̀hún. We hold the land. Ṣé Yorùbá lè ṣerú ẹ̀ ni? Sunday Ìgbòho tó yẹ kẹ́yìn àgbààgbà ilẹ̀ Yorùbá lábẹ́ bó ti wò kó rí oko tó máa ná yín, kẹ́ ẹ sọ di ìjà àgbáyé pé it is not possible kẹ́ ẹ cross omi, kẹ́ ẹ wá máa pa àwọn èèyàn wa bíbẹ̀ yìí. Lóòótọ́, we call it Nigeria. Yorùbá ò lè lọ sí Kaduna, Sokoto, Katsina kó lọ máa pa àwọn èèyàn wa bẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá lẹ sọ wípé àṣejù Sunday ọmọ Adéyẹmọ pọ̀ jù. Ẹ wá wò ó, tí ọmọ Adéyẹmọ ò bá jáde nígbà tó jáde yẹ, ẹ̀ẹ̀mejì ọmọ Yorùbá tí ó ti kú. Ẹ̀yin ilẹ̀ ẹran wọn. Let us forget about Buhari on this case. Let us forget about the Fulanis. Bí kú ilé òpá ni àwọn àgbààgbà ọ̀nà ló sọ bẹ́ẹ̀ kẹ́tọ̀ tó lè pààyàn. Ẹ̀yin ilẹ̀ sọ pé ọmọ yẹ ọmọ tó lé ní, tó bá ti lóun máa ṣe nǹkan, á ṣe. Ẹ̀yin òun náà lẹ́ṣọ̀ pé ó ti wà ní ẹ máa bọ̀, tẹ kó sójà wá, tẹ kó DSS wá, over 300-500 soldiers nílé èèyàn kan ṣoṣo. Boko Haram wà mẹ́wàá àríwá kó lọ bẹ̀. Nígbà tẹ́ tó kú tọ́nu, ẹ̀yin náà lẹ sọ pé Sunday Sunday oníyẹn, Ìgbòho oníyẹn. Ẹ wá tara lé yín lọ́pọ̀, ẹ tara lé yín lọ́pọ̀. Dàdá yín tí ò lè jà, tó ní ọmọ ìgbójú, ọmọ ìgbójú gangan tó ní tó máa gbà yín, ẹ̀yin gan lẹ́dìí tẹ́ mọ́. Fúlàní ti túnde o. Àtàná ẹni tó pè mí lánàá, mo wo ẹni yẹn báyìí pé à ìwòyí láàárọ̀ ìgbà tí Ìgbòho ń sọ̀rọ̀ ṣẹ̀gbẹ́ sọ wípé ẹnu Ìgbòho rùn. Ìgbà tí Ìgbòho dára tó gbéra, tó pé tó pè sí ìwéré ilé, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló sọ pé àṣejù ẹ ti pọ̀ jù, kí ló ń wá gan? Àwọn Fúlàní máa ya kúrò ní ìwéré ilé, Ṣẹpẹntẹrì nánà wà lẹ́nìí látànà. Ẹ̀yìn á ti gbọ́dọ̀ yín ọ̀hún. Wọ́n wà ní Ṣẹpẹntẹrì, wọ́n ní àwọn ọlọ́dẹ tán lọ bẹ̀, wọ́n àti ìbọ́lẹ̀ nínú mọ́tò nínú aginjù, wọ́n dàbọ̀n bò wọ́n. Ṣé bí Yorùbá ṣe máa bá lọ rè tí Fúlàní ọmọ ti state kan bọ́ sí state mi? Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé tó bá ti gba gbogbo reserve wa, gbogbo wa pátápátá, we are finished. Fúlàní di ẹrù jẹ̀jẹ̀ sínú ọ̀dàn wa. Àwọn ọba wa dẹ̀ dákẹ́, wọ́n dákẹ́, kò kàn wọ́n. Mo sọ ní ìjọ wọn àná, mo ní bóyá tó ní pé àwọn ọmọ yín wà ní Amẹ́ríkà, ó wà ní Canada, ó wà ní Russia, ó wà ní káàkiri gbogbo àgbáyé, ní London, ní ọ̀rọ̀ àwa tó wà lé ní ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ní òṣèjẹ́ yín lógún. Ẹ̀kànjọba ní kẹ́ ọba tẹ́ ẹ jẹ́ kẹ́ gba salary lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì lẹ́yìn dúró fún gbogbo àwọn ọmọ yín yẹn pátápátá, òkú wọn náà máa wá rùbá yín lé, torí ẹ mọ tó yẹ tá ẹ ṣe, ẹ kọ̀ ẹ ṣe. Ó ti pẹ́ tẹ́mi ti pariwo ẹ̀ gẹ́gẹ́ bí ẹnìkan. We have more than 160 towns in Ekiti. We have more than 200 towns in Ondo. Kí má kàtọ̀ṣun, kí má sọ̀tọ̀ Ògùn, kí má sọ̀tọ̀ Ọ̀yọ́ dé Èkólé, kí gbogbo ẹ̀yin ọba yẹ parapọ̀. We did not, for this time around, we did not say that you should support the Yoruba nation agitator. Defend the people that you are king on them. Tẹ̀ ìjọba lé wọn lórí. Kẹ́tẹ̀ ṣe bí ti yẹ pé pípa yìí ti pọ̀ jù, pípa yìí ti pọ̀ jù. We don't want any Fulani in our land again. Àwọn ọmọ wa ò lọ sí ọ̀dọ̀ títí wọn lọ máa occupy inú igbó wọn. Mo yá òyìnbó dúpẹ́ lò. Àwọn ọmọ wa ò lọ sí inú aginjù wọn lọ máa reclaim inú aginjù wọn. Enough is enough. But àwọn ọba wa dákẹ́ bí Olúdùn, the Ọọ̀ni of Ifẹ̀, the number one kábíyèsí in Yorùbá land. Tẹ́ bá máa bá kábíyèsí wa party ní pẹ̀lú àwọn ìyàwó wọn lẹ́yìn, wọ́n á wọ aṣọ funfun lọ ní ọ́, wọ́n funfun lójú ṣùgbọ́n inú wọn funfun. Tínú yín bá funfun ni pípa tí Fúlàní pa wá, ẹ̀ ti máa ké gbàjarè síta. Let us forget, we did not say that you support Yorùbá nation. Ntọ́lọ́run máa ṣe ni ẹ̀ lè dá dúró. Ẹ má gbàgbé, majority àwọn tó ń pa yìí, ibi tẹ́ tẹ̀sí làwọn tẹ̀sí. They believe in one nation. Yorùbá ló kàn. Under the watch of Bola Ahmed Tinubu ní Fúlàní ń dá ló ń dá sí èrìà tó gbópọ́n, ló ń dá fún ìran Yorùbá lọ́wọ́lọ́wọ́. Ẹni tó pè mí láìpẹ́ ní bàbá Èkìtì, kí n wá gbọ́ bí òjò ìbọn ṣe ń rọ̀ ní Ṣẹpẹ̀tẹ̀rì nínú igbó ní ọ̀dà Gọ́ọ̀mẹ̀ntì Bọ́lá Ahmed Tinubu no, it's not more a Fulani government again o. Ṣé gbọ́ mi? Kí ló mú àwọn ọba wa keep quiet wọ́n ṣe ń pa àwọn ilẹ̀ Yorùbá? What make our politician leader down to the tone of Fulani under the government of Bola Ahmed Tinubu? Ìyẹn ni pé ó tẹ́ ẹ̀yin lọ́rùn bí Fúlàní, bí àwọn bandit ṣe ń bọ̀ bá àdìgbò wa. Ẹ má gbàgbé, the so-called Fúlàní, wọ́n ró Gumi ní agbára. Gumi lè rìn ẹni a ò bó ṣe wù nílẹ̀ Yorùbá. Ah yes, kí ló mú tí Sunday Ìgbòho òòṣà ò lè rìn, tẹ́bi declare, tí Buhari fi declare wọ́tẹ̀, tí Tinubu débẹ̀ tó dẹ̀ keep quiet? Ẹni tó sọ wípé ẹ má pa ìran Yorùbá mọ́, don't kill my people again, ó lè dọ̀la kó kàn yín, kó ka ẹni tó fún mọ́ yín dáadáa dáadáa, tó máa gbomijé lọ́wọ́ yín lójú yín. Ó lè dọ̀la kó ka ẹni tó súnmọ́ yín dáadáa, tó máa mú kí rọpárọsẹ̀ kó ṣubú lù yín. Ẹ̀ẹ́dẹ̀dákẹ́dẹ̀ ń wòran. Àwa lókùn táwọn pariwo, ẹ gbà wá o, àwọn Boko Haram, àwọn Fúlàní ti wà ní Ìwéré Ilé o. Bàbá mi Frank Abíọ́lá, kò ní bàjẹ́ fún yín. Ẹ gbà wá o, ẹ gbà wá o, wọ́n ti wà ní Ìwéré Ilé o. Níṣòṣì tó kọjá ni wọ́n mì dá lò, wọ́n sinmi díẹ̀, wọ́n wá bọ́ sí the next city, Ṣẹpẹtẹrí. Tábà tó kò ní Ṣẹpẹtẹrí, ibo lẹ́mọ̀ tá ń lọ? Tábà tẹ̀ ti gba gbogbo òkè Ọ̀yọ́ State tẹ pátápátá, Ọ̀yọ́ town gan ò safe, Ìgbòho ò safe, Ìgbòho ta ni mo sọ, Ìbàdàn ò safe, wọ́n ń bọ̀ ń sàlẹ̀ nìyẹn. Ẹ̀yin ọba ẹ̀dẹ̀ káwọ́ sọ, ẹ̀dẹ̀ ń wòran. Party láti ń bá yín pàdé pẹ̀lú aṣọ funfun àtàgbádá ńlá, ọwọ́ yín tẹ̀ kún fún ẹ̀jẹ̀ lóòótọ́. Ẹ̀ pààyàn, wọ́n pa àwọn tẹ́ ẹ jọba lé lórí. You did not say anything. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ lẹ́sẹ̀dẹ̀ Ìgbòho, mẹ̀sáyà tọ́lọ́run gbé dìde láti gbà wá kó nínú ìgbèkùn, ẹ̀yin lẹ lé sẹ́yìn odi. Bóyá ẹ̀dẹ̀ fẹ́ máa mú ẹ̀jẹ̀ ọmọ Yorùbá ni, we don't know. Ìbéèrè tó yẹ ká bi yín léèrè nìyẹn, torí pé mi ò mọ nǹkan tó tún ní yín lára. Mo lọ́rọ̀ ká àti bá kábíyèsí kan sọ̀rọ̀ ńgbà àbọ̀ Buhari. Wọ́n láwọn ọmọdé ẹ̀ ń tí òye yín ló pọ̀ ju. Buhari ò fún wa lórí ọ̀fẹ́ láti bá wọn sọ̀rọ̀, àlá àláǹfààní àti bá sọ̀rọ̀. Tábà tí pè wá sí mi ti kan, tábà wà ń bẹ̀, wọn ò ní fún wa lórí ọ̀fẹ́ àti sọ̀rọ̀. Ọmọ yín ló tún wà ń bẹ̀ yóò, Tinubu ẹ̀ tún lórí ọ̀fẹ́ àti sọ̀rọ̀, to go there and complain fún Tinubu pé bó ṣe ń pààyàn ní Ọ̀yọ́ State is too much, bí Fúlàní ṣe fẹ́ overtake gbogbo ilẹ̀ Yorùbá is too much. Ẹ lè sọ̀rọ̀ because of the salary. Ẹ fẹ́ gba mọ́tò, ẹ ti gbàgbé wípé èní la rí, kò sẹ́ni tó mọ tomorrow. Ẹ ti gbàgbé wípé iyì tán bùkún yín ní ìgboro, torí pé èèyàn sì wà ní ìlú tẹ́jọba lé lórí ni o. Ènìyàn ò lè jọba lé igi igbó, lé ọ̀pẹ igbó, ká máa pè ní kábíyèsí, ká máa bọ̀wọ̀ fún o, wèrè náà máa pè é. Àwọn èèyàn tó wà ní ìlú tán mí ìmí ènìyàn, tán sọ̀rọ̀ bí ènìyàn náà fi pè yín ní kábíyèsí. Àwọn yẹn gangan làwọn Fúlàní gbógun tì náà tán pa nípakúpa yìí. Ẹ ti lé Sunday Ìgbòho síta báyìí o. Ta ni ká wá pèsè iṣẹ́ pẹ̀tẹ̀rí? Ta ló máa gbọ́ ọmọ Yorùbá lọ́wọ́ Fúlàní? Ẹ ti lé Sunday Ìgbòho síta o. Ẹni àṣejù ọmọ Adéyẹmọ kọ́ o. Ẹni iṣẹ́ tọ́lọ́run rán pé kó má jẹ mọ́. Ta la tún fẹ́ pè? Ṣé Ìbà Gani Adams ni tí ò rí tí ọmọ Yorùbá rò? He has declared to every one of us pé Ààrẹ Ọ̀nà Kakanfò tó ń jẹ mother wọn ni òun ò wá wá jagun. So he did not become Ààrẹ Ọ̀nà Kakanfò because of Yorùbá people. Ta lẹ fẹ́ pè? Ta ló máa gbà wá? Ta lẹ fẹ́ pè? Ta ló máa gba Yorùbá nínú ìbànújẹ́ ìpayín kékeré tí Yorùbá bára wọn lénìí? Torí pé ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ ti tara lé yín lọ́pọ̀, ẹ ti tara lé yín lọ́pọ̀. Àwọn Fúlàní ò tara lé títí wọn lọ́pọ̀. Wọ́n mọ di ààbò yìí Gúnmi ká ni, wọ́n mọ di ààbò yí àwọn herdsmen yẹ ká ni.
Pé ẹ ṣáà máa ṣiṣẹ́ yín lọ, torí pé they have the same vision. Vision tẹ́lẹ̀ nínú láti take over ilẹ̀ Yorùbá. Ẹ má gbàgbé, mo ní ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọjọ́, Yorùbá ń yá wọn lówó láti ṣèjọba wọn lókè lọ́hùn ni. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí owó tẹ̀ ìyá wa, ẹ kúkú máa fún wa ohun táwọn bàbá wa ń fún wọn ní ìgbà yẹn lọ́hùn. Wọ́n ti wá gbà lọ́wọ́ wa lénìí. Wọ́n wá ń fowó wa, ohun àlùmọ́nì wa, wọ́n ń tà, wọ́n fi ń ràbọn, wọ́n fi pa ọmọ Yorùbá. All the Yorùbá leaders, wọ́n jókòó, wọ́n wòran. Ẹ gbọ́, ṣé àwọn Ṣẹpẹtẹ̀rí, Ṣakí, ṣé kò sí senator tó jáde láti ibẹ̀ ni? Ṣé kò sí House of Rep tó jáde láti ibẹ̀ ni? Let us ask ourselves, ṣé Ọ̀yọ́ State ò ní gómìnà ni? Ṣèbí wọ́n pe gómìnà ní chief security of state? It is by mouth àbí láti security of state lórí ẹnu lásán ni that the senator, the rep, tí wọ́n lè jáde síta láti ṣe anything, that every day ní Fúlàní reduce the population ọmọ Yorùbá? Every blessed day ní Fúlàní reduce population ọmọ Yorùbá. Olórí kọ́kọ́ nígbà tó ní, "Ẹ̀yin àgbà, ẹ̀yin ọ̀dọ́, ẹ bá wa túlẹ̀ yìí ṣe." Àwọn àgbààgbà tó dé òní, they are not ready láti túlẹ̀ Yorùbá ṣe. Àpò wọn náà fẹ́ máa túṣe. That is why we have senator. We have senator. We don't know the real impact of senator in our life. Àmọ́ rírì wọn. We have rep. Àmọ́ rírì rep. So we have commissioner. We did not know the rírì of commissioners. We have governor. That is why I said that you should forget about, let us forget about Yoruba nation. Ah, ní kẹ́ wá support. Ntọ́lọ́ iṣẹ́ tọ́lọ́run bàbá máa ṣe parí ni. But you say you want Nigeria. You believe in Nigeria. The Nigeria in the north, King Nigeria in the south. The governor cannot see anything. Ààrẹ ipa àwọn governor wa. The only thing we know ni pé kákówó jẹ. Kí governor máa lọ kí mọ́ 20 20 jeep kó máa kọjá, ẹ máa gbọ́ àwọn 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 àwọn. Wọ́n sọ̀rọ̀ àwọn di ọlọ́run orí ilẹ̀. Àwọn òróró, àwọn ìka ènìyàn tí ẹ̀jẹ̀ ọmọ ọmọlàkejì wọn ò jọ wọn lójú. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé bí àwọn tó ṣáájú yìí ṣe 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 lélẹ́yìí? Kí ló ń ṣẹlẹ̀? All the kábíyèsí Yorùbá land, akíkanjú la mọ àwọn ọba ilẹ̀ Yorùbá sí, tí ìbẹ̀rù tó dúró pé a kò bàjẹ́ lórí bàbá òun, kò gbẹ́dọ̀ bàjẹ́ lórí tòun. Ṣùgbọ́n èyí tó dé òní, ìbá àbàjẹ́, kówó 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 ṣàti máa dún nínú àkáǹtì yín ni. Kówó máa dún nínú àkáǹtì yín, ká ẹ máa ra mọ́tò. Ẹ ti gbàgbé àwọn billionaire kan lánàá kọ́lé, wọ́n jayé. Ìgbà tán lọ, wọn mú kankan lẹ̀. Iṣẹ́ rere tán ṣe ń lẹ̀ là ń sọ nípa wọn. Iṣẹ́ rere táwólọ́wọ́ ṣe ń lẹ̀ là ń sọ nípa Awólọ́wọ̀ dìde. Iṣẹ́ rere tí Bọ́lá Ìgè, Adékúnlé Ajáṣin, bàbá Ibrahim Adésànyà, Bísí Ọ̀nàbànjọ, iṣẹ́ tó ṣe lẹ̀ là ń sọ nípa ìlénìí. Ẹni tí ó gba Yorùbá tí ẹnìkan ṣoṣo, ẹ dárúkọ ẹ̀, the only one person in Yorùbá land, bí Yorùbá ṣe tóbi tó, either you believe it or not, ẹnìkan ṣoṣo kàkà kí Olódùmarè tí Fúlàní bẹ̀rù, tó tẹ́ pé tó bá gbọ́ orúkọ ẹ̀kọ́ wọ̀lú lẹ́nìí, jìnnìjìnnì máa mú wọn, òun náà ní Sunday Ìgbòho Òòṣà. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ti lè sẹ́yìn òdi, ẹ̀yin àforesù ní í ṣe. Sunday Ìgbòho ò béèrè owó lọ́wọ́ yín o. Kò béèrè pé ẹ̀yin kábíyèsí ẹ lọ́ máa dá mílíọ̀nù mílíọ̀nù wá o. Àbó béèrè lọ́wọ́ yín? Ẹni ọba, ẹni kábíyèsí àbí ẹni politicians tí Sunday Ìgbòho bá béèrè owó lọ́wọ́ ẹ̀kọ́ jáde síta, tí ò bá sọ̀rọ̀, kò ní jèrè. Àpèrè tó jókòó sí yẹ, ó máa gbóná mọ́. Tó bá jẹ́ olóṣèlú ni, bó ti lọ sókè lálẹ́ tó lókè, ó máa wálẹ̀ lójijì ni, ó máa wálẹ̀. Ẹnì kan ṣoṣo tí Ọlọ́run yọ̀ǹda fún ìran Yorùbá, wọ́n nítorí wèrè ìta la fi ní wèrè ilé. Tẹ́nìyàn kan bá ló ń jẹ ọlọ́gbọ́n níta, Kó gbàgbé bẹ́ẹ̀ ni yẹn náà pé ó lọ́gbọ́n tiẹ̀ nínú ilé. Is the only person in the history of Nigeria tí Fúlàní pé tó ń bá gbórúkọ ẹ̀ lásán, òtútù àmú ìpayà àbò. Ẹni tó yẹ kẹ́yìn ọba yìí máa bọ, kẹ́ máa pèpè Sunday, ó yá yá yá. Bẹ́ẹ̀ ò bá tiẹ̀ lè sọ̀rọ̀ síta, kẹ́ máa ṣe ní ọ̀dà. Bẹ́ẹ̀ yóò bá lè sọ̀rọ̀ síta sí, the majority of the emir in north, wọ́n á sọ̀rọ̀ síta, but body language wọ́n jẹ́ ká mọ̀ wípé ẹ̀yin Gumi náà wà, ẹ̀yin Boko Haram náà wà. Body language wọn, wọ́n á sọ̀rọ̀. Ìyá mi Líkì ẹ̀fútùkà, you're welcome. Wọ́n ò sọ̀rọ̀ pé no, we believe in Gumi, Gumi should do this. No, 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 they not say it, but body language wọ́n jẹ́ ká mọ̀ wípé àwọn gẹ́gẹ́ lágbàtẹ̀rù Gumi, àwọn gẹ́gẹ́gẹ́gẹ́ ní igi tó gbé Gumi tó gbé dúró. Kẹ́yìn ọba ilẹ̀ Yorùbá má lè ṣe bẹ́ẹ̀ fọlọ́yẹ Sunday Igboho pé Sunday, gbogbo iṣẹ́ tó ń ṣe yẹ, we believe in it. Ó dúró fún security ilẹ̀ Yorùbá ni pé kẹ́ yẹ pa wá mọ́, ká yẹ pa ọmọ Yorùbá. Àgbẹ̀ ò lè lọ sóko mọ́. Ẹ mọ̀ pé tágbẹ̀ ò bá ti lè lọ sóko, wàhálà dé. Ẹ̀yin iná lẹ́tọ̀ pé ó ti lè sọ̀rọ̀ jù, Sunday Igboho ti lè sọ̀rọ̀ jù. Ṣéjẹ́ ònìkan ní Yorùbá ni? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá nìyẹn o. Ẹ̀yin ìkà Yorùbá, ẹ̀yin kábíyèsí, mo di kílíà lẹ́nìí, ó kù sí dẹ̀dẹ̀. Ọjọ́ ẹlẹ́yà yín kù sí dẹ̀dẹ̀ tọmọ Yorùbá ó kojú sí yín pé àwa ti mọ̀ pé ikú ń bẹ lẹ́yìn kùlé wa, ṣùgbọ́n ká tó kú, ẹ̀yin náà máa kú ṣáájú wa. Pé ká tó kú o, kí àwa tó kú, ẹ̀yin ọba yìí tẹ ẹ, you know the right thing to do. Kí ojú òtí yín ni ọmọ akin. Ìtẹ́jọ́ di mímọ̀ fún wa pé majority àwọn tó jọba ní ilẹ̀ Yorùbá, alágbára ni wọ́n. Ìran bàbá yín alágbára ni. Àwọn tí rọ́ṣọ́ ọmọdé gbàgbọ́n lọ́wọ́ ọmọ òjò. Kí ló dé tẹ̀yìn dojo lẹ́nìí? Ikú ń bọ̀ lọ́nà. Ẹ ṣe bíi pé ẹ rí kíkú yẹn tó pa wá. Ẹ ti gbàgbé pé tí ẹ bá ti pẹ́ ta ti ń lé ewúrẹ́, ewúrẹ́ a máa ń yíjú padà, a kọjú sí èèyàn. Frederick Ọlá, Ẹ̀jìnà Ọlá Frederick, you are welcome. A yíjú padà sí èèyàn tá a máa bẹ̀ sí gé èèyàn jẹ. Tó bá jẹ́ ní tẹ́ ẹ fẹ́ nìyẹn. Àwọn àmọ̀ pé ìdúró tẹ́ dúró, ìdúró kan fi kí Yorùbá dóhun ìtàn ni bí àwọn ìran kan ti wà rí, they are Yorùbá. Ìjì Fúlàní ló gbé wọn lọ. Àwọn bàbá wa kan lé ní mímọ̀ fún wa pé bàbá yẹn ti gbé, kí lẹ máa ń pè é, ṣé atlas ní tó máa ń yà map sí? Bàbá yẹn gbé síta, wọ́n bẹ̀rẹ̀ sí ń tọ́ka sí pé sí àwọn tó nígbà tó ń dá Nàìjíríà lẹ̀ ní 1914, there is nothing like a Fúlàní. The origin is Yorùbá, Igbo, Hausa. Lẹ́ni, who hold the Fulani, who hold the Northland? The Fulani wọ́n ti take over bẹ̀. N tó fẹ́ kó ṣẹlẹ̀ ní ilẹ̀ wa lélẹ̀ yẹ tẹ̀yìn àgbààgbà tẹ̀tẹ̀ dákẹ́tẹ̀dẹ̀ ń wò náà. Mo ti sọ́rí, ẹ̀yin lẹ́ni bread. Fúlàní wa ń gé orí ẹ̀, wọ́n wá ń gé orí ẹ̀ fún yín, inú yín wá ń dùn. Ẹni tó yẹ kẹ́ ẹ ṣùgbà, kẹ́ ẹ jókòó sínú palace yín, kẹ́ ẹ máa wòran. Ẹni kan ṣoṣo in the history of Yorùbá land tí Fúlàní rí pé nígbà tó ń gbọ́ pé Sunday Ìgbòho ń bọ̀, òun ti tọ̀ sára. Ó sọ tó di extent, wọ́n ní ìgbà wo ló máa padà sí Ìbàràpá? Ó ní tí Sunday Ìgbòho bá ti ní kókó ń padà lòun tó máa padà. Ìyẹn ní pé tí federal government bá fún ní security, he did not believe in that security, pé ó dìgbà tí Sunday Ìgbòho bá ní kó ń padà kó ń tó padà. Òun lẹ́yìn ọba ilẹ̀ Yorùbá àti olóṣèlú Yorùbá lẹ gbógun tì torí tẹ̀ ń fẹ́ jẹ lọ́wọ́lọ́wọ́. Kí lẹ fẹ́ ṣe síṣẹ́ pẹ̀ntẹ̀rí? Kí lẹ fẹ́ ṣe síṣẹ́ pẹ̀ntẹ̀rí? Ẹ dá mi lóhùn, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, kí lẹ fẹ́ ṣe síṣẹ́ pẹ̀ntẹ̀rí tí àwọn bandits ti túbọ̀ bẹ̀? Torí pé ẹ ti tara alẹ́ yín lọ́pọ̀, ẹ ti tara alẹ́ yín ní ọ̀pọ̀. Ẹni tọ́lọ́run gbé dìde fún yín láti máa bá yín lu àmà máwọn Fúlàní lórí, ẹ ti ta lọ́pọ̀. Bàbá mi ambassador, kò ní kóró fún yín bàbá mi. Ẹ ti tara alẹ́ yín lọ́pọ̀. Ìkọ́sọ̀ fún mi lánàá, torí owó tó ń make lórí social media, wàá máa sọ̀rọ̀, wàá máa ranjú pọ̀. Go and check the record. Tọrọ tó kọ́ tó yọ Ní ìgbàrí lórí social media, ní ìgbàrí ohun tó wà níwájú wa ẹ̀kọ́ ó kọjá ká máa gbowó lọ. Wọ́n tó bá ti kúrò ní ìlú kan, wọ́n á bọ́ sí ìlú kejì. Àwọn kábíyèsí wa dẹ̀ dákẹ́, wọ́n dẹ̀ ń wòran. Níbi tó burú dé, àwọn tó pa wọ́n lọ́mọ, àwọn kábíyèsí wa á tún invite wọn wá, wọ́n á tún fi wọ́n joyè. Ẹ ti gbàgbé tó ṣẹlẹ̀ ní Ṣakí, káàkiri ilẹ̀ Yorùbá. Ọmọ yín tó dìde pé ẹ má pa àwọn ìran mi mọ́, ẹ̀yin lẹ́ ń jọba lé wọn lórí, ẹ̀yin lẹ́ ń gba ìṣàkọọ́lẹ̀ lọ́wọ́ wọn. Ìgbòho gba ìṣàkọọ́lẹ̀, kò gba anything. Èèyàn kan ṣoṣo tí Fúlàní bẹ̀rù lọ́dọ̀ wa, ẹ̀yin bàbá yìí lè dànù. Ẹ lé, ẹ ti lé Sunday Ìgbòho sí Germany o. Kí ni ká ṣe báyìí o sí ọ̀rọ̀ Ṣẹpẹntẹ̀rí? Torí ẹni yẹn ní pé bí òjò ìbọn ṣe ràn mí, ó dàbí ogun, bí ìgbà tó ní pé ogun dé ni. Àwọn ọlọ́dẹ tán náà lọ́bẹ̀ wọn, àwọn yẹn ò tí ì bọ́ lẹ́nu mọ́tò tọ́jú bẹ̀rẹ̀ sí kóbo ti àwọn yẹn. Ọlọ́run ló ní káwọn yẹn jẹ àjẹsára, bọ̀tí wọ́n ní ọba mẹ́rin nínú wọn, bóyá wọ́n máa kú ni, bóyá wọ́n máa yè ni, àti ìmọ̀. Ìjọ wo ni Yorùbá fẹ́ ṣe yẹn dà? Ok, àgbẹ̀ wo ló máa fẹ́ lọ sóko? Àgbẹ̀ wo ló máa fẹ́ lọ sóko pé kò lọ ṣiṣẹ́ oko? Ṣé tẹ́bí bá ń pa ìran Yorùbá, ṣé àní tó ń jẹ ọ̀tá? Now, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lé lọ́wọ́lọ́wọ́ yìí, under the government of Bola Ahmed Tinubu, gbogbo border tó wà ní north náà sílẹ̀, èyí tó wà ní ilẹ̀ Yorùbá sì wà ní títì pa ti today. Ẹ lọ ṣèwádìí border tí Buhari tì kó tó lọ, Tinubu ò sí. Èyí tó dà wà ní náà tó wà ní ṣíṣílẹ̀, wọ́n bí Tinubu dà kó sí nígbà táwọn ọ̀gá ò tí fún ní approval. Ṣèbí ìgbé ayé tẹ́ni kí Yorùbá máa gbé nìyẹn lẹ́fẹ̀ẹ́ pariwo èmi ló kàn, èmi ló kàn, torí pé ẹ ti rí wa gẹ́gẹ́ bí opportunity to make money. Àwọn olórí burúkú tó ń bá yín pariwo ń gbà yín lọ́rùn, ẹ Yorùbá ló kàn, ẹ já dìbò fún ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ kí wọ́n fi ilẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ìdí bẹ̀bẹ̀ rẹ̀ tẹ́ ṣe ń jọ wọn àná, ó ti yọ, ìlẹ̀kẹ̀ ti jábọ́ ǹdí yín, ìdí yẹn ti yọjò bí táyà mọ́tò. Ẹni kò yọjò. Ẹ rí àwọn ìyá ọlọ́yẹ ẹlẹ́ja tá ń pariwo káàkiri, ẹja tí wọ́n o, a lè rẹja mọ́ o. Àwọn ìyá onígbogbo ẹ̀ náà jáde síta, ẹ gbà wá o, bàbá Tinubu, ẹ ti support wa o, agbọ́kànlé yín láfi dìbò fún wa. Ṣé ń tó ẹni ó kàn wá rèé? Kò tí ì kàn yín. Ìdí bẹ̀bẹ̀ rẹ̀ yín àná ti yọ́dọ̀, ìlẹ̀kẹ̀ ti jábọ́ nídìí yín. Àwọn north, gbogbo border tó wà lọ́dọ̀ wọn sì wà títí lẹ̀. Èyí tó wà lọ́dọ̀ wa míbà yìí, títí pa ni. Ẹ lọ sí Sẹ́mi border, ẹ lọ sí Ìdíròkò àtàwọn ìlú tó wà létí border ń bẹ̀. Full security under the government of Bola Ahmed Tinubu. Èmi ló kàn yín. Wọn adẹ́sọ́ ń gbà yẹn lọ́n pé that is not the solution. Tí Bola Ahmed bá fẹ́ di president, ó wá dà á lórí àwọn ọmọ Yorùbá, ká kóra wa kó nínú ìgbèkùn yìí. Tábà kóra wa kó nínú ìgbèkùn wọn, bí terrorist kan dáa Fúlàní kán máa visit wa bó ṣe wù wọ́n, ká máa sọ fún wa wípé as a Nigeria, you can live anywhere in Nigeria. Tọ́mọdé kó bọ́n wọlé, wọ́n á pa wá. Ẹjọ́ jọmọ Yorùbá ló ń jáde lọ, wọ́n á ṣe ẹ̀kẹ́ tipátá tipátá ni. Kí ló wá kàn yín kàwá yìí o? Kí la fẹ́ ṣe sí ọ̀rọ̀ Ṣẹpẹtẹ̀rí o? Àbí ẹ̀yin ọba, gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ dìde, ẹ jókòó. Ìjẹkújẹ tẹ̀ ń jẹ kiri lẹ́fẹ̀ẹ́ kàbùkù káàkiri orí àpèrè tẹ́ jókòó sí yẹn gan bínú sí yín. Ẹ mọ̀ ní wọ́n lẹ́ni tó bá ṣe tójú tí ojú tí ò yẹ kó ṣe, tójú òrírí á rí tí ojú òrírí náà. Orí àpèrè yẹn bínú sí yín náà fi sọ wípé ẹ dìde, ẹ jókòó. Adeleke náà fún ẹ̀yin ọ̀tọ̀sùn, ó tún fún yín ní títí yín náà, torí pé ohun tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe ni. Ohun tó yẹ kó jẹ yín ní kó tó yẹ kó ṣe kókó lọ́kàn yín, kó mọ̀mú láyà yín, kó jẹ́ number one priority fún ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá ní ààbò, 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 ààbò. Ní ìgbà yìí, àwọn bàbá wa ní Èkìtì ńbẹ̀, wọ́n máa ń pè wọ́n ní alága ọ̀dẹ alẹ́. Agbọ́dọ̀ ìlú kan, tó bá ti di aago 11:30 òru, ọba ìlú gangan máa jáde síta, máa ń ṣọ́, ó máa ń ṣọ́ òde. Before 5 o'clock ó ti wọlé wọn nímọ̀. Ìjọ tó mú èèyàn kan Tó jẹ́ ó ń tàjò bọ̀, ọkọ̀ bàjẹ́ lọ́nà. Òun dẹ̀ sọ wípé òun ò ní sùta. Gbà tó bá mú bó ṣe bẹ̀rẹ̀ ní kábíyèsí gbẹ́ni sọ́hùn. Ìjọ yìí ló mọ̀ pé kábíyèsí wà lára àwọn ọlọ́dẹ tó ń ṣọ́ ìlú. Ẹ̀yin ọba tó ní àníkẹ́ jáde síta kẹ́ wá ṣọ́ ìlú. Àwa tá a ṣe tán pé lábẹ́ bó ti wù kó rí, àjòjì kan ò gbẹ́dọ̀ gba ẹ̀tọ́ ọmọ Yorùbá, má kò gbẹ́dọ̀ gba ẹ̀mí Yorùbá lásìkò support. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ó wúwo, ọ̀rọ̀ ó ní agbára, àṣẹ ń bẹ nínú ọ̀rọ̀. Kẹ́ẹ̀jú bọ́ǹbù ọ̀rọ̀ síta kí gbogbo ilẹ̀ Yorùbá mètìtì, kí gbogbo Nàìjíríà ó mètìtì pé all the ọba Yorùbá ti pàṣẹ o, with enough is enough for the killing of Fulani in our land. Ṣùgbọ́n torí pé owó tẹ fẹ́ gbà, ṣùgbọ́n torí ìjẹkújẹ, ẹ̀yin gẹ́gẹ́gẹ́ lẹ̀ ń gbógun ti ọmọ tẹ́ ìjọba lé lórí. Ẹ̀yin gẹ́gẹ́gẹ́ lẹ̀ dúró gẹ́gẹ́ bí ọ̀tá ìran Yorùbá. Kí la fẹ́ ṣe fọ́sọ̀rọ̀ kò ṣẹpẹtẹ rí? Ṣé ká tún ní kí Sunday Ìgbòho kó máa bọ̀ ń lé ní tí ẹ̀yin kan gbọ́ tí ẹ̀yin jubilate pé wọ́n deport ẹ̀ padà sí Kútọ́nù? Ọlọ́run ò jọ yín, Ọlọ́run ò jọ yín o. Gbogbo àbòsí tẹ́ ẹ ṣe, gbogbo rìkíṣí tí ẹ pa lórí ọmọ Adéyẹmọ, Ọlọ́run ò jọ yín. Ta ni ká pè? Ṣé Ìbà Gani Adams tí orí ti Yorùbá rò, tó dẹ̀ mọ̀ pé what we call restructuring ó ti kú, that he know that restructuring ò lè ṣiṣẹ́? Thank you, bàbá mi Ọlá Frederick. Wọ́n ní àwọn ọba inú Bíbélì kan lọ sójú ogun, defend their people, defend their town, save life. Wọ́n àjọba torí family wọn nìkan, torí ìyàwó, torí ọmọ. Òun náà ń gbẹ́lẹ́ ní ọjọ́ 3 pé ọba Sókótó fẹ́ yan ọba fún wa lọ́yọ̀ọ́. Ìtítọ́ ti ṣe é. Wọ́n tamper pẹ̀lú traditional wa, wọ́n tamper pẹ̀lú orísun wa. Ìtítọ́ ti ṣe é, ìtítọ́ ti ṣe é. Ẹ̀yin ọmọ Ṣakí, kí la fẹ́ ṣe o? Ẹ̀yin ti Ṣẹ̀pẹ̀tẹ̀rí, the Ọ̀yọ́ State general, the Yorùbá people general, what next? Torí àwọn bàbá wa yìí, àwọn kábíyèsí wa, the Afẹ́nifẹ́re, the olóṣèlú, the ọ̀jẹ̀lú, wọ́n ti lé Sunday Igboho síta. Tí federal government bá kó DSS wá, táwọn ọba yẹn bá yarí pé kò sí ní tó jọ ṣẹ́ni pé wọ́n lè rí ṣe ni láyé láyé, wọn ò tó bẹ́ẹ̀, wọn ò lè rí ṣe. Tábàjáde síta pé we don't want any bandit in our land again láyé. Ṣùgbọ́n kàkà kan ṣe tó máa tu aráàlú lára, dọ́là yìí náà ni, pounds náà ni, brown envelope náà ni. Àwọn ọba wa sọra wọn di ọba ìgbàlódé. Àwọn ọba ilẹ̀ Yorùbá, wọ́n sọra wọn di ọba ìgbàlódé. Bàbá mi, màá tẹ̀sí àwọn tó wà nídìí rédíò yẹn fún yín. Ṣẹ́gbọ́n mi? Màá tẹ̀sí ẹ̀ sí wọn sí yín. Mo ti sọ fún yín, tẹ́bálẹ̀ nídìí rédíò tí bá ní màá send account yín sí account mi sí yín, olè ni mo fẹ́ jà. Ẹni tó wà nídìí rédíò yẹn, Dr. Coker, bàbá gẹ́gẹ́ ojú, màá send nọ́mbà wọn sí àwọn lẹ́ máa bá sọ̀rọ̀, not me. Títí mi ni kí n jẹ́ agbẹnusọ, kí n dẹ̀ sọ, kí n ṣe intermediary láàrin ẹ̀yin pẹ̀lú wọn. Ó tàbí òtán ojú tí o ògúlùtú bọ́nú omi, ojú tí o àbí tálàfẹ́ lọ pé wọ́n ti rí wípé àwọn afárá wa ti fọwọ́ ara wa lé ẹni tó ń jà fún wa síta, àti fọwọ́ ara wa lé. Àṣejù ẹ ti pọ̀ jù. Tí ó nìkan lọ́mọ Yorùbá ni wọ́n èdè Fúlàní àṣàsí wọn, ẹ̀fún wọn ti mú àwa Yorùbá àti fọwọ́ ara wa lé Sunday ọmọdé yẹn mọ́ síta. Àbí òtán? Wọ́n wá rí wípé ẹni tó kojú wọn tán bẹ̀rù tó wọn kojú àti lé síta. Wọ́n wá dé with full force to deal with Yorùbá. Ẹ̀yin ọba Yorùbá yìí, ẹ̀ tètè kó tó dìgbà tọmọ Yorùbá máa bẹ̀rẹ̀ sí yíjú sí yín. There is no amount the security you have Tí Yorùbá bá, táwọn Yorùbá bá dé, ọ̀rọ̀ yìí dàbí ẹ̀ ń ṣe wá, ẹ̀ ń gbà wá. Ìkànnì ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹni bí tí pọnmọ́ rí balùwẹ̀ lọ́pọ̀lọpọ̀ nínú yín. Bàbá mi Àjàyí Gabriel, ẹ pàmíṣà tì mí sẹ́yìn, máa sẹ́ndì nọ́mbà wọn sí yín. Kí ló kàtà fẹ́ ṣe ń sìn? Yorùbá kọrin ẹgbẹ́ má rorò, má rorò, má rorò, má rorò, òkú rorò kì í ké èèyàn jọ, má rorò. Ẹ̀yin ò mọ̀ bó ṣe ké èèyàn jọ. Ẹ fẹ́ di kábíyèsí, káwọn èèyàn lè máa ṣe pé kábíyèsí o, kẹ́dẹ̀ máa sùn, kẹ́ máa jí, kẹ́ máa gbowó. Àwọn tó pera wọn ní politician, òṣèlú ni mí, ẹ̀ ń ṣòṣèlú, ọ̀jẹ̀lú ni yín. Kí ni characteristics of olóṣèlú? Ẹ̀yin náà ni ní àná, we must have a state police, we must have a state police. Other western state country, the America, tell state police, they can secure the security of their people. They can do this, they can do that. So if you give us power, you give us opportunity to be there. The first person is secure, the first issue, the first mission is security. Each state must have their own security. Ẹ ti wà ń bẹ̀ more than 9 or 10 years to today. Nothing like a security, nothing like a state security. Ìkànnì yín. Bọ̀tẹ́yìn bá ń lọ, ọlọ́pàá bíi 200 máa wà níwájú yín, ọlọ́pàá bíi 200 máa wà lẹ́yìn yín. Ìgbà tí ikú máa pa Abacha pẹ̀lú gbogbo security tó wà ní Aso Rock, wọn àlè dá dúró. Ìbínú Ọlọ́run máa rọ̀ bí òjò lé gbogbo yín lórí. Gbogbo àwọn ẹ̀mí tán pa níṣẹ́ pẹ̀ntẹ̀rì lọ́wọ́ á dìde bí odidi ènìyàn tó máa bí yín, torí ẹni tó ń gbà wá, ẹ ti lè kúrò ń lò. Ẹ̀yin yìí ni o, kì í ṣe Fúlàní lórí Sunday Igboho kúrò ń lò. Ẹ̀yin yìí ni o, ẹ̀yin yìí ni o, ẹ̀yin lè dìtẹ̀ mọ́ Adéyẹmọ o, tó ní ẹ jẹ́ kí mẹ̀kúnnù mi, torí pé fẹ́ dé Ìgbòho májàsọ́lá wípé ẹ jẹ́ kí mẹ̀kúnnù mi lọ́dọ̀ ta yín sí o, torí pé kàkà kí Olódùmarè ó sọ wípé ayé tí ẹ wá àṣọ olówó ní mẹ̀kúnnù náà wá, ẹ jẹ́ kí mẹ̀kúnnù omi, òun ló dọ̀tá yín sí o, torí pé ọmọ Adéyẹmọ sọ pé ní tí ń bẹ nílẹ̀ Yorùbá ó tún gbogbo wa pín, kò yẹ kí Fúlàní máa gùn wá gàràgàrà, òun ló dọ̀tá yín sí o. Ẹ mẹyẹ percentage tẹ́ ń gbà lórí ata, tòmátò, iṣu tí Fúlàní kó wọlé tó dẹ̀ ń ba ọpọlọ ọmọ Yorùbá jẹ́. Ntí ọmọ Adéyẹmọ sọ wípé èyí tí àwọn bàbá wa ń ṣe bíbẹ̀ yìí, àjẹ ìjẹtújẹ ni, òun ló dọ̀tá yín sí. Lẹ́sọ̀ ọmọ Adéyẹmọ di ọ̀tá, lẹ́sọ̀ ọmọ Adéyẹmọ di ẹni bí. Táwa lẹni bí nínú ẹ̀yin àtẹ̀yìn àtòun sí? Táwa lẹni bí nínú ẹ̀yin àti Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá? Ẹni tó ní ẹ má pa àwọn èèyàn mi mọ́, ẹ jẹ́ káwọn èèyàn mi ó ráyé gbé, àtẹ̀yìn yín tẹ́ ẹ fún àwọn ọ̀tá lórí ọ̀fẹ́, ẹ máa pa wọ́n lọ, ṣàmá kówó fún wa lápò. Táwa lọ̀tá? Ọlọ́run máa bí yín o. Ọlọ́run á ṣe kí ni? Á bí yín. Ẹ jẹ́ máa lọ, data àtitán tábà tó lórí ọ̀fẹ́ àtúpàdé lálẹ́ lágbára Olódùmarè. Ẹ ṣé gan. Ṣùgbọ́n mo rọ gbogbo ẹ̀yin ọmọ Ṣẹpẹtẹrì, ohun gbogbo tẹ́ ẹ bá ní lágbára láti secure ara yín, ẹ má fi falẹ̀ o. We don't have government. Forget about the state that you have senators. Forget about you have rep. And forget about you have leaders. Finally, forget about you have kábíyèsí. Bó bá le jù, ọba Ṣẹpẹtẹrí agbémọ́tò ẹ̀ á sá síta, ó lọ nìyẹn. Tẹ́ bá máa rí, ó lè jẹ́ lọ́dọ̀ rẹ̀. Tẹ́ bá máa rí ibi, kò síbi tẹ́yìn fẹ́ sá lọ. So whatever you have, Ọlọ́run dẹ̀ máa kún yín ní agbára. Protect yourself, fight for yourself. Ṣé gbọ́ mi? Fight for yourself. Àwọn kan sọ wípé tí èmi ló kàn bá ti débẹ̀, yóò kápá Fúlàní. Ìkápá Fúlàní òun náà la dẹ̀ ń wò yìí. Under the government of Bola Ahmed Tinubu, Fulani still deal with Yorubas, killing Yorubas, attack Yorubas day and night. Ó ti tán.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.